A'udhu bil.
Wọ́n ní sùkú ní kò tẹ̀síwá bọ̀ lórí o. Asalaamu alaikum.
Àfáwa ní asalaamu alaikum.
Wa rahmatulahi wa barakatu.
Wa rahmatulahi wa barakatu.
Àlọ́ wá sí.
Anakumula.
Wọ́n ṣe díẹ̀ díẹ̀. Ní kò tẹ̀síwá bọ̀ lórí o.
Anakumula.
Topic wa fún tòní ni.
Wọ́n ní topic wa fún tòní yóò.
Lórí pé àwọn ọmọ ṣèdí bàlàbàlà.
Allah Allah Allah.
Tí ẹ bá ṣe ń táyé dà.
Bá a ti ń táyé dà.
Ṣé ìgẹ́ta bàbá ńlá bàbá wa kọ́ wa?
Wọ́n ní sí táwọn babalá bá kọ́ wa.
A máa ṣèdí bàlà, ṣèdí bòlòbòlò. Ìdí tó fi ń su.
Tó fi ń sùn.
Tó fi ń yàgbẹ́.
Tó fi ń yàgbẹ́.
Ṣe ló máa ṣe bàlàbàlà. Tó o bá ṣe déwájú tí n bá kó tẹ̀síwá bọ̀ Ọ̀ ní ìkóso ẹ̀ mọ́.
Ọ̀ ní rí ìkóso ẹ̀ tọ́dún yẹn parí. Anakumula.
Ṣèdí bàlàbàlà, ṣèdí bòlòbòlò.
Àwọn ọmọ ń yàwé fa.
Wọ́n máa dunnú ni o.
Èmi àtúnṣe ẹnu pọ̀ bí òbó virgin.
Àwùjọ tí n bá tún gbọ́ tó sọ bẹ́ẹ̀ ní bọ̀ lórí.
Anakumula, anakumula.
Ṣèdí bàlàbàlà, ṣèdí bòlòbòlò, ìdí tó fi ń sun torí Ọlọ́run. Ẹ sì bẹ̀rù Ọlọ́run ọba yín. Afáwọn wá sí i.
Anakumula.
Já ṣe wá sí díẹ̀ fún wa.
A'udhu billahi minash shaitani rajim.
A'udhu billahi minash shaitani rajim.
Bismillahir rahmanir rahim.
Bismillahir rahmanir Ọlọ́run ní takùlá ẹ̀sùnmọ̀kúntà.
Taqullaha isma kunta.
Takùlá ẹ̀sùnmọ̀kúntà.
Taqullaha isma kunta.
Ẹ máa bẹ̀rù Ọlọ́run ní kẹtẹ bá sí gbogbo kíbi tẹ bá ṣàtìwọ́, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ò bẹ̀rù Ọlọ́run, ẹ wá ń júdì ilé ayé ti dà nǹkan míì, ó ti di rádaràda. Afárá wá sí i.
Anakumula.
Gbogbo lánàá pé wọn náà tẹ̀lé àwọn ọmọ ṣèdí bàràbàrà lọ kílọ̀bù.
Anakumula. Kìsẹ́ mi, nǹkan.
Èsè ìwọ wọ́n pa ọmọ ni.
Èmi kọ́.
Bá kó tẹ̀sùn wà bọ̀ lórí.
Èmi kọ́. Àfà, èmi kọ́.
Ó kó nǹkan tó yẹ kó mọ̀ sìn ni.
Anakumula, anakumula. Èmi kọ́. Èmi kọ́.
Àmọ́ ẹ má gbàgbé o.
Owó àdúrà.
Owó subscribe.
Owó àdúrà.
Owó subscribe.
Ó ṣe kókó péré.